Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò, tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous. Nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n, mo ti lù ú nìyẹn, ẹ máa lọ wò ó, ràn wọ́n tó máa bá pàdé ń bẹ̀ ni.
Eré oníṣe, eré tó kọ́ni lọ́gbọ́n, eré tó mú èèyàn tí a máa jókòó, tí a máa wò, tí èèyàn máa dùn lórí ẹ̀ lẹ́ ti máa wò. Ẹ máa wo Famous TV, òun la gbé wá fún yín.
Àwọn òṣèré ńláńláńláńláńláńláńlá, ṣé o mọ Fẹ́mi Adébáyọ̀? Ó mọ Dìgbòlùjà, ó mọ Dìgbòlùjà, ó lè mọ Dìgbòlùjà, ṣùgbọ́n tó bá lọ wo Famous, ó máa mẹni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ Ibrahim Chatta? Ó dọ̀ máa tún rèmi alẹ́ bí oṣù náà ń bẹ̀. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà mi kì í háìpì nǹkan kó má bàbá ẹ̀ tí máa sọ fún ẹ pé ní tí tó bá wà, nǹkan tí wọ́n jogún ni, nǹkan tí wọ́n jogún, àjogúnbá, àwọn nǹkan àṣà ìbílẹ̀ lóríṣiríṣi. Tó bá tún sọ tó lóyìnbó, ó máa tún rí wò. Ó dà, tó bá tún sọ̀rọ̀ nípa sport, ìwọ kan tún ẹ̀ sí Famous TV, ẹ máa wò lọ.
Ẹ tẹ́ bá ti ń wò, ẹ máa subscribe síbẹ̀ o.
Ó ti wà lórí YouTube. Ẹ click sórí Famous TV. Ẹ like, ẹ kẹ́ subscribe sórí ẹ̀. Ìran ayọ̀ la ọjọ́ máa wò ó.
Asalatu bil karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dáhùn torí tọlọ́hun kí gbogbo wa ká má yí ẹsẹ̀ padà. Mo fọ Ọlọ́run bẹ̀yìn, àní gbára lásìkò kankan.
Kiramakum Allah.
Láàrin ìṣẹ́jú 5 náà ni, torí táwọn àfa wa ń lọ. Kí masala ìwí kankan náà ni. Bàbá wa oníwàásí àgbáyé náà máa ń sọ.
Rahimahullahu ta'ala.
Wọ́n máa tó bá fẹ́ lálùbáríkà dákun bá wíbẹ̀ lẹ́ẹ̀kan sí.
Rahimahullahu ta'ala.
Èmi ṣẹ̀ṣẹ̀ gbọ́ ẹni tí ń háná fún gbogbo àwọn èèyàn ni. Mo wá pọ̀ mọ́ sọ fún àwọn ilẹ̀ ẹni yìí ọmọ sóde lára bàbá òun wà sí àgbáyé kọ́lá àwọn àfa Buhari náà mọ̀. Sàtífíkẹ́ẹ̀tì wọn ló lò lọ ilẹ̀ Káírà ní 1986.
La ilaha illallah.
Ẹ wá kò dùn wá. Wọ́n ní bàbá òun náà wà tọ́, wọ́n ní bàbá òun náà wà ń bẹ́ẹ̀. Jama wa, ẹ̀dá torí tọ́ lọ́hùn. Àfa wa wọ́n nara tán fún wa púpọ̀.
Alhamdulillah.
Agbádùn àbá àgbádùn wọn jama.
Agbádùn wọn.
Inú mi máa dùn púpọ̀ o. Àfa wa Ibrahim wọ́n fẹ́ràn wọ́n fẹ́ràn yín púpọ̀ tó pọ̀.
Hayakumullah.
Kọ́lá bí bá lo ohun yín báyìí, àwọn òkè báyà bí ajé tó mọ bí ní tó ànàkùnmọ̀lẹ́. Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Èmi ohun wọn náà ló sì lò báwọn pé wọ́n dákun tó lọ Ọlọ́run torí lérí ìdúró tí wọ́n wà. Àfa àgbà ni wọ́n. A wà láìsùn ní àná lọ́dọ̀ kan náà, ọmọ yìí náà làfà wa Yusufu tí máa ń tẹ̀lé kíní àtàfà wa àbúrò òfin náà wà ń bẹ̀. Ẹni tó wá ní wọ́n wá ṣe wáàsí ìyẹn wá rò pé yóò lóhùn pé ha ẹ̀rọ òun àfa Ibrahim ó wà bẹ́ẹ̀, wọ́n ti lọ. Wọ́n wá ń dákọ̀ àfa wa ṣáàṣì ní. Mo rò bí yóò wá fi tàfà wa Buhari náà lé. Wọ́n wà bá fi lé yà yìí. Àbí kò ó ti bọ́. Àfa wa ẹ ti bọ́, ẹ ti dẹni ayé pátápátá ti pẹ́ látòjú àfa yìí ni. Wọ́n lọ sí ọ̀rẹ́ ìjẹ ìta mi ní bí ọ̀sẹ̀ tó lọ ní Ondo State. Ní máa ń gbọ́ tí wọ́n bá ju késẹ́ẹ̀tì ní máa ń gbọ́ ah àwọn tó wà ní ọkọ̀ wọn mọ̀ pé máa wọn á dàgbọ́ ẹ àfàànù.
Sheikh Bukhari أدام الله دولتكم.
Gbogbo ẹ bá sábì torí tọ́ lọ́mọ fọlọ́.
بطول عافيتي والأمن بالكرم.
Òun náà ní olù ní olù.
أبقاكم الله الإسلام تخدمه. أنتم لمرشدنا في العلم والحكم.
Á ó wà lọ lo antún, wọn ò lè lo anta fún yín. Antún ló wà lọ lo lábọ́wá tó bá sì yá yí ọ̀rọ̀ anta náà ni ó lò fún yẹn. Àmọ́ mi ládàbí ọ̀dọ̀ tiwa, wọ́n wá ní antún.
أنتم لمرشدنا في العلم والكرم. أنتم مرشدنا في العلم والكرم.
Ìlẹ́gbẹ̀ẹ́ ọ̀kan tí sọ ní làmúrísìdì náà nígbà wọn tó fi láàmù sí láàmù mìlìkíyà wọ́n ní báyìí antum làmúrísìdì náà.
أنتم لمرشدنا في العلم والحكم. أنتم لمرشدنا في العلم والحكم.
Ẹ wọ́n tó ṣe ṣe wá sí.
جزاكم الله خيرا.
Ọ̀dà.
جزاكم الله خيرا.
Àfọ̀jọ́ ọmọdé wí ọ ní jazakumullahu khairan.
جزاكم الله خيرا الأجر في الدنيا.
Tí lábá bá dààmú tí ò bá mọ tí ó wí fún ọ̀tọ́ bá sọ̀rọ̀ fún un yóò ní jazakumullahu.
جزاكم الله خير الأجر في الدنيا ولا لقيت من الأمراض والسقم.
Gbogbo ọ̀nà táwọn òbí kẹ́yẹ̀ tí bàbá wọn àti àgbáyé dákọ̀ fún yín ni. Dákọ̀ ọlọ́ gbogbo ọ̀nà márùn-ún kò ní kẹ́yìn.
في الدنيا.
Fi dunya láyé bí yìí láyé bí àti.
ولا لقيت من الأمراض والسقم.
Ẹ ní bàbá Èyí tó tẹ̀ burú jù nìyẹn.
لا لقيت من الأمراض.
Ẹ ní bàbá dé. Ta ni ń bọ̀ wọ́n lè jẹ́ ń rí.
من الأمراض.
Ẹgbẹ́ wíbẹ̀rù wa mo lè lọ.
من الأمراض.
Bí ìbá rí ìnàmọ́ mo lè lọ.
ولا لقيت من الأمراض والسقم.
Bàbá dákọ̀ ní òun ọmọ kan wà sí àgbáyé àdàkọ̀ yìí ni.
ولا لقيت من الأمراض والسقم.
Bàbá ní ọ̀run ẹ̀ bàbá wọn ní njọ́ kan ní bàbá ní àfa Buhari wá sọ mí di gbogbo ẹni ayé. Wọ́n bá níta ní bọ̀ wá àwọn èmi ní àfa Buhari ló pè mí bẹ́ẹ̀.
الله أكبر. ولا لقيت من الأمراض والسقم.
Ayé tí ń gbà wọ́n yà nígbà wọ́n mọ́ lọ níbi sàdá.
ولا لقيت من الأمراض والسقم.
Gbogbo ẹni tó bá mọ̀ mí ẹ̀dá kan máa sọ
أنت الفصيح خطيب واعظ بلغ.
Ṣé ká sọ̀rọ̀ ká dá láhán?
أنت الفصيح بلغ.
Ká wí kó ní òpin lára yín. Àmọ́ lọ́hùn.
فالله يحفظكم من حسن والغم.
Àlìhùsínù ìbànújẹ́.
فالله يحفظكم.
Báwa protect yín bẹ̀.
فالله يحفظكم.
Dábàá àfisọ́ rẹ̀ sọ yín bẹ̀.
من حسن والغم.
Wàlúgámù ìwẹ̀kù dẹ́kun ọlọ́mọ ìbìdàn yìí wò.
فالله يحفظكم من حسن والغم.
Nígbà tí ìrọ́mọ mi ti ṣe wá síjò ní àwà nígbà ìsùn kan. Àfàwà Buhari náà lòun náà jẹ́. Ìwà ń wo inú mi wá ń dùn. Àmọ́ látọjú ààyè bàbá rẹ̀ ní tìtún wá rí bá lẹ́yìn lóṣojú àwa náà.
أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن الله ذو موسى.
Dákun Ọlọ́run. Bàbá àgbáyé ló ti wí kalẹ̀ látọjú ayé wọn.
أنت موسى.
Musa tànàbí yìí sẹ Musa jọ́nà lọ́wọ́ wọn.
وموسى لا يصيبك من
Ẹ bá náwó sí wọn, ẹ bá Gbogbo ọmọ tó wọ́n fẹ́ sọ ní ìrẹ́ dẹ́kun ẹ bá náwó sí wọn.
حيث وجهت فإن الله ذو موسى.
Ọkùn méjì tá a wí.
حياكم الله.
Bàbá ní Anta Musa.
أنت موسى وموسى لا يصيبك من حيث وجهت فإن الله ذو موسى.
Ẹ wọ́n mi tó wá lé mẹ́ púpọ̀ tó dùn mọ́ mi.
حياكم الله.
75 years anniversary tá a ṣe lọ.
الله أكبر كبيرا.
Àráyè sọ àárín kankan wí. Àmọ́ àṣà sọ pé hisalukum duwahukum.
حياكم الله.
Ẹsẹ̀ man sana'a ilaykum ma'rufan fakafi'uhu fa in lam tajidu ma tukafi'uhu fad'u lahu.
الله.
Ẹ dákun ọmọ àwọn ìyá dáadáa ìfẹ́ mọ̀ rí àfa wa.
من صنع إليكم معروفا
Ẹ tó bá ṣe dáadáa Fakafi'uhu.
فكافئوه.
Ẹni tó ṣe dáadáa fún yín, àfa wa Buhari wá di wọ́n wá di MC torí àfa wọn.
Allahu akbar.
Wọ́n wá di rọ́ìdù àwọn náà kọ́kọ́ dé jókòó. Ẹni wọ́n wá wú.
Allahu akbar.
Ẹ tún wá pẹnu àgànmọ́ àwọn èèyàn burúkú lẹ́nu.
Allahu akbar.
Àfa Buhari wo kò nílé àfa wọn rò kò rí bẹ́ẹ̀. Wàláhì tẹ́ ẹ ṣe pọ̀ ẹ pa náà kan púpọ̀.
Allahu akbar.
Àfẹ́ náà tó wá díjọ́ tá a tún ṣe àlùmínà dé bàbá àfa wa wọ́n tún wá kó sínú ṣáàtì.
Wọ́n tún wọ fẹ́ẹ̀sì ẹ̀ ní kú láyéláyé.
فإن لم تجدوا ما تكافئونه
Fẹ̀yìn lámùtẹ̀jìdú tẹ́ ẹ̀ bá rí tẹ́ fi ṣàdúrà fún un.
فادعوا له.
Àdúrà náà láṣẹ fún yín, kò sí ta lè wí fún yín.
Allahu akbar.
Dùgbẹ́ ní tẹ́ ẹ ṣe yìí, ẹ̀dùn àfa wa nù, èsì àwa náà nù. Nígbà mo pè àfa wa Buhari, mo pè wá sàṣàlátù síwájú, mo ní wọ́n lọ́hùn. Mo ní àfa wa tó fẹ́ bá sọ̀rọ̀ ìdákun, ọmọ yìí ó ti bùkátà wa púpọ̀ lára yín. Bí mo sì ti sọ báyìí, wọ́n ní now now, kò sí fóònù wa kan tí wọ́n bá rí, kìí ṣèmi nìkan. Torí ìwọ tó mọ wíwí kú wí ni.
Allahu akbar.
Wọ́n tán sílẹ̀ àfọ àwọn bìmánà kẹlìmà. Wàláhì làásì bó ṣe rí nu. Èyí tó tẹ̀ wá sí lọ yóò ti pọ̀ jù. Gbogbo ẹni tó bá mọ fọ́ọ̀tì ayẹ̀tàlùkù sí ìwúké. Èyí tẹ̀ tí máa ń lọ, àti èyí tẹ̀ tún lọ, àti èyí tẹ̀ tún máa ń lọ lẹ́yìn rẹ̀ kò ní yí wá mọ́ yín lọ́wọ́.
Àmín.
Yóò wọlé àbí méjèèjì tẹ́ ẹ fi mí sí nì.
Àmín.
Títọ̀ ń bọ̀ níbi títí ń bọ̀, títí náà ń bọ̀ níbi títí ń bọ̀ ni. Èmi kọ́ mo ṣe rà mí bẹ́ẹ̀. Ọlọ́run ni. Dákun ọlọ́ ẹ̀ ní sì wí.
Àmín.
Ọ̀pẹ́ ká mọ̀ tàbí ọ̀tẹ̀ ti kọjá ni. Ah ah. Ọlọ́run. Wọlé àkíndímọ́ tí Anas ibn Malik ṣe tó láwọn kan máa wí lọ yìí sọ bí àìsùn lánàá.
Hayyakumullah.
Khadimu Rasulu wọ́n pè é. Òun ló bímọ púpọ̀ jù, òun ló ní ọmọ ọmọ jù, òun ló ní ipò jù, òun ló ní àfà, ó ní gbogbo téèyàn ní púpọ̀ jù nínú àwọn sàábì ànábì.
Sallallahu alayhi wa sallam.
Khadimu àfà wa tó ṣe wá sí ọmọ ọmọ wọn, ọmọ tiwa. Eré ìtàn ni ó jòkó àfà bàbá wọn wà sí àgbẹ̀ wọn wà lọ síbi lè látọ̀lọ̀ kádìrì.
إذا ما قضى الله على عبده
Àwọn àfà ṣe náà bó ṣe rí.
وأنت لما قد قضوا السبب.
Ẹ ìyẹn tí mo fẹ́ kó bá fẹ́ àfa àwọn ẹjẹ́ tí mo bí tí bàbá wa bá ti ń sọ̀rọ̀ lọ bíi pé èyí tẹ̀ ń bú bàbá ó ń bàbá bàbá àgbáyé náà ni wọ́n jọ kọ́ fún wa bàbá wàláhì lẹ́nu bàbá náà mo ti gbọ́ wọ́n tẹ́ẹ̀tì rẹ̀ sí ọ. Bí bàbá bá ti débẹ̀ bó bá bú bó bá bú bàbá.
يا عباد للشيوخ من أشر.
Ìní tu. Ohun àfa àwọn afẹ́fẹ́ tí kò lò ohun àfa ọ̀yà bá wí bá ohun àfa àwọn afẹ́ tí ò lò.
يا آهبا للشيوخ من أثر
Ẹ jẹ́ wo àbó Sókótó ní.
داخله في الشبا ومن بلغ.
Yóò dáa fún o ṣeun o ṣeun ọ̀pọ̀ mẹ́fà ni.
فاذكر إذا شئت أن تخيره
Ọ̀la àlùbáríkà ọmọ yìí.
جدك واذكر هباك يا ابن أخي.
Bẹ́ẹ̀ni, wọ́n tó bá bú bàbá bàbá sẹ́ wọ́n kú tiẹ̀ náà.
واعلم بأن الشباب منسلخ.
Àṣàbábù mùsẹ̀lẹ̀ hu òun ní sọ tí mo bí tó àwọn olóńjọ fi ṣèṣe kú ṣe wọ́n ń bọ̀ wá bú wọn náà.
عنك وما وزر بمنسلخ.
Mo ní ìní wí ní tu ni.
من لا يعز الشيوخ لا بلغت.
Mọ́lámù yóò há àfàdàkùn tó lọ lọ́hùn túbẹ̀ ń wí.
من لم يعز الشيوخ لا بلغت. يوما بالسن إلى الشيخ، يوما بالسن إلى الشيخ.
Bàbọ̀ àfàwọn wí bẹ́ẹ̀ ẹ̀ẹ́dì àfàwọn Buhari wá sí èèmọ̀ ọwọ́ international dé pé ó tún di international national. Ọlọ́run fáàrí títí wa ìdùnnú títí wa ni. Kò síbi tá àfáà bá wà kò sí tí ìfọwọ́sọ̀yà mẹ́. Bọ́lọ́run bá fẹ́ gbogbo ẹ̀ jẹ́ sàmì gbogbo ọmọ tó jáde lára títí náà dàpọ̀ bá àfáà wa ṣe rí ìdàpọ̀ lọ jáwọn ọmọ tiwa náà rí bẹ́ẹ̀.
آمين.
Fókọ̀sì ni kíkálukú máa wò nígbà wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí wọ́n rántí tèmi náà fókọ̀sì ni. Kò sẹ́ni tí ò ní ní challenges.
الله.
Ọ̀ wá fẹ́ ga méjì náà ló fọwọ́ mú ìmọ̀ kó máa ga kó máa sọ̀rọ̀ rẹ kó máa dùn kó máa ṣe lára rẹ àbí kó sì wà kó máa ṣe lára kó sì máa sọ̀rọ̀ kí wọ́n náà máa sì kó wà lójú kan. Èkó parẹ́ máa yẹra èwo ló fẹ́ nu méjèèjì.
Ọmọ kanu méjèèjì.
Jọmọ kíbọ̀ sí jọmọ sọ wọ́n fi ń ga lọ ni.
Allah.
La hasada illa fi isnatayn. Àfọwọ́ ti mọ́. Rajulu ataahu Allahu ilman aw hikman. Ìwáyà pọ̀ lóríṣìí tó gbé wá.
Akramakumullah.
Àfọwọ́ tó níbi tí wọ́n lọ. Ẹ rẹ́ni. La hasada illa fi isnatayn.
إذا الكلب لا يؤذيك عند نبايه فذرهم إلى يوم القيامة ينبحوا زرع إلى يوم القيامة ينبح.
Dákun tó lọ lọ́wọ́. Fasari. Àbá wa ó ti wá ti pẹ́.
فقلت ذروه.
Wọ́n jẹ lọ sí yìí.
ما به واتباعه وكل إناء بالذي فيه ينبح.
Wọ́n jẹ lọ sí yín mọ́nà káyì. Wọ́n fẹ́ rí bí ẹ ṣe rí ni. Wọ́n fẹ́ rí bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ gbọ́nà jì. Wọ́n wàá ṣe sùúrù ni. Ànábì tí wọ́n sọ̀rọ̀ wọn kalẹ̀, wọ́n ní la hasada illa fi isnatayn. Kò sí kẹta, ìwáyọ̀ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ló gbà fi wí. Rajulu atahu Allahu al-hikma. Ẹjọ́ lọ́n fún ní hikima tó fún ní wisdom tó mọ wá sí gbé kalẹ̀ tó mọ ọ̀rọ̀ sọ tó dá láhán bíi títa ní jàmá.
Allah.
Ẹ wá ní òní kẹta yín. Níbo lẹ́fẹ̀ẹ́ fi jọ ànábì ni wọ́n kẹta yìí. Àwa ni mùsùlùmí, àwa àfa alákèéta ara wa. Àwa ni ànábì ti sọ kalẹ̀. Rọ́jùlú.
أتاه الله علما.
Ẹni tó sì fún ní mímọ̀. Ó tún sọ rí wáyà.
ورجل آتاه الله مالا.
Ó tún wá sọ níbi kan, ó ní rọ́jùlú àtọ́hùn lọ́hùn Qur'an.
الله أكبر.
Riwaya gbọ́dọ̀ sí.
أكرمكم الله.
Ó ní rọ́jùlú àtọ́hùn lọ́hùn ẹwọ́ hikima. Gbogbo ara ẹni tó tutù àfa wa sì jí wa. Wá sí tó bá gbà mú, ọgbà náà mú yóò sì mọ bọ́ọ̀lù àmú.
آمين.
Hikima tọ́lọ̀ fún wa ní hikima tó tún wá fún wa lálùkùránì. Máa bá ṣe wá sí nídìí àgbẹ̀. Àwa àfa wa Ọlọ́run ẹ̀ nípa ní láyé lẹ́sẹ̀.
آمين.
Àfa wa Buhari la ilaha illallah. Àwa wá wọn tì. Wọ́n ti wọnú àgọ́ àwọn àfa, wọ́n ti wọnú lọ. Gbogbo 1980. Siratu Yusufu ni. Ẹkún ni bàbá sùnra yìí. Táwọn àwọn Buhari bá gbọ́ anagàmọ́tò bisimẹ́ra tí wọ́n gbé wọn wọnú àfa. Bàbá tó wọ ilimul hakika. La ilaha Ọlọ́run sábà kẹ́ wọn.
آمين.
Àbáwa àlìkíbútọ́tù ló dáa. Kéèyàn jowú yẹ pé wọ́n lọ́hùn. Bá àfa Buhari ṣe rí mọ́jọ wọlé láyéláyé. Mọ́jọ burú fún wọn. Bọ́lá tí wọ́n ṣe wọ́n ìjọ sèmi náà bẹ́ẹ̀. Èyí wò dáa. Àwọn ọmọ ẹgbẹ́ yẹn. So ní bó ṣe wí Ọlọ́run ló ń bá gbogbo náà ní ẹja. Gbogbo ẹ tí bá bá yín ṣe wàláhì ẹ̀yin nìkan Ọlọ́run tó gbé yín síbẹ̀ ní bájà. Ẹ̀dá fájà ayé àtàkùn sí ìlàsẹ̀ àfáà tó wá láti Sókótó ni. Nítorí àfáà dákun máa bọ̀ wá torí tọ́lọ́run. Ò ní ṣubú láyéláyé. Àfáà wa láti Ẹdó náà. Àfáà wa àwọn náà ni. Ẹ̀dá ẹ̀yin méjèèjì jàmá wa fájà ayé àtàkùn sí ìtajọ fẹ́ ṣe.
Hayyakum Allah.
Kéèyàn fọ ẹwọ ojú ọ̀nà bọ́ọ̀nà ò sì dáa tó. Ẹdó la fẹ́ wí ni àbí Sókótó. Ẹ̀wọ̀n bí wọ́n ti wá wá bọ́ọ̀lù ọba fẹ́ ìpadà sílé yẹn Ọlọ́run jò rọrùn.
Àmín.
Oore tẹ́ ẹ̀ fọkàn sílẹ̀ ẹ̀dẹ́ bá lé lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀ ní parẹ́ sójú ọ̀nà.
Àmín.
Àtẹ̀yí àtàwọn ẹbí yín dákun Ọlọ́run. Ẹ̀ ní parun láyéláyé.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣe yìí dákun Ọlọ́run kà sọ̀rọ̀ Ọlọ́run mi ní àmùfẹ́.
Ọlọ́run jẹ́ kí irú yín ó pọ̀.
Ọlájọ́ kan oṣù Ọlọ́run.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ẹlẹ́gbẹ̀ẹ́ bá ṣe la hawla wala quwwata mẹ́ta mẹ́ta fún wọn.
La hawla wala quwwata illa billahi al-ali al-azim. La hawla wala quwwata illa billahi al-ali al-azim. La hawla wala quwwata illa billahi al-ali al-azim.
Ẹ wá bá ṣe sàfà wa bọ̀ ẹ̀dá kan dìde tó lọ́lọ́. Ẹ bá ná káàrí wọn ni. Wọ́n bá fẹ́ tí kò dáa fún ọ ni o. Nàníyàn ọ̀fẹ́ tí kò dáa fún ọ. Ẹ dákun ẹ bá nẹ́sà àfa wa dákun torí tọ́lọ́hún. Àfa wa má rọ́ọ̀ṣì rẹ̀ torí tọ́lọ́hún.
Hayyakum Allah.
Fájà ayé àtàkùn sí ló bá ń ṣe fún ọ. Ayé tí ń gbádùn wọn báyìí. Àìní gbádùn wọn Ọlọ́run ìṣàdánwò fún wọn.
Àmín.
Ó ti bẹ̀rẹ̀ sí í dáa tí kálukú ti ń rí pé alihamudulilayi. Ẹ ọmọ àfa ọmọ tí ń kọ́ṣe wọn àwọn náà sì wí ayé wí sì gbọ́. Dẹ́kun Ọlọ́run gbogbo tọ́lọ̀ wá ṣe fún yín lọ́mọ ni kò ní fi kan ṣerú sí ọ̀kan mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ti ṣe é fàáfàá yín tẹ́ ẹ̀ tún kàwé ẹ̀ tún fojú kéré àwa náà níbo síbo ẹ̀ tún wọ́n pa ẹ̀ tún bàbàrà wa bọ́ọ̀lù bá fẹ́ ní ṣubú láyéláyé.
Àmín.
Ẹ̀ sì bá sábì torí Ọlọ́run.
Àmín.
Àdúrà tí bàbá wí gbẹ̀yìn náà ní fàájà ayé àtàkùn bàbá sàgbẹ́ nìkan bá ní fàájà ayé àtàkùn sí. Èyí tá a gbọ́ lẹ́nu bàbá gbẹ̀yìn nu. Aliwaladu sirru habihi bẹ́ẹ̀ ni wọ́n ní tó bá fi hàn án sirru báwo ṣé tà àṣírí kan àṣírí yìí ń kọ́ bó o ní ti ṣe ń wẹ̀wù bó o ní ṣe ń jẹ bó o ní ṣe ń mu bó o ní ṣe ń sọ sọ̀rọ̀ aliwaladu sirru habihi bó ṣe rí nu bàbá fi hàn wá. Dákun Ọlọ́run afáwa Buhari dákun Ọlọ́run ẹ̀ ní ṣubú.
Àmín.
Ọlájọ́ kan sọ Ọlọ́run.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Báyẹn bá wí dára bisimilahi asalatu síwájú Allahumma
صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسي السماوات والأرض ولا يحوط حفظهما وهو العلي العظيم.
Níparí, ẹ dákun, gbogbo àwọn àfáà lè kí ó tún wà yín àyè wọ́n bẹ̀rẹ̀ láti Èkó, ọmọ yín àfáà wa Kámájàní, àfáà wa mọ̀bọ́nsà pọ́ńbẹ́, dákun Ọlọ́run, ilé kí o bàbá náà, dákun Ọlọ́run, Ọlọ́run ní jó tú láíláí.
Àmín.
Orí àánú tá a ṣe lọ láìpẹ́ ìdákun Ọlọ́run, àlùbáríkà ẹlẹ́kúnrẹ́rẹ́, ìdákun Ọlọ́run mọ́sàbá fi sí jù báyìí lọ.
Àmín.
Nínú gbogbo èyí tí mo ní ajá náà sí àfáà wa tàfà Buhari Ibrahim yìí, ó tún mi ta púpọ̀, kìí sóhun ní àkọ́kọ́ ajá náà sí mi lìkúlù sáàkìtọ̀ tí ńlá kìtọ̀, kìí sóhun làkọ́kọ́. Ọlọ́run èyí tó fi owó àjọ yìí kò ní fi eléyìí sòpin fún ọ. Isa ń jẹ́ náà ní ọ̀nà àfáà wa lòun fẹ́, àfáà wa lòun fẹ́, bóun ní akaramuka láwọ̀ tí wọ́n sì wá, mo ní wọ́n wá, àfáà wa mi ṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀lù ọba fẹ́ èyí tó wá ṣe léyìí, àwọn bàbá àti ìyá méjì tó tara wọn jáde bẹ́ẹ̀ náà lẹ́gbọ́n rẹ̀ wọ́n náà ń dábìrà nílùú rẹ̀ lọ́hùn ní bàbá ló mọ̀, kò ní yíwọ́ fún yín lábọ́rọ̀ Ọlọ́hun. Gbogbo ẹ̀yin ọmọ bàbá ló mọ̀ tẹ́ wá bí ẹ̀ ní ìdààmú tẹ́ ẹ dó tara yín, Ọlọ́run wà pẹ̀lú yín. Gbogbo ọ̀nà tẹ́ ẹ ti ń dágbọ́n sí, tẹ́ ẹ ti ń rọ̀ Ọlọ́run ní jó yíwọ́.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjọkùnso Ọlọ́run.
Àmín.
Bàbá ló mọ̀ náà tún ní Sókótó tó wà, Allahu Akbar, ìfọkànbalẹ̀ tó dáa, dákun Ọlọ́run tí bàbá aláyàgbà béèrè síbẹ̀, Ọlọ́run tó wọ bẹ̀.
Àmín.
Oore tẹ́ ẹ̀ fọkàn sí, dákun tó mọ wọ bẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin yá wa tẹ́ ẹ wá, dákun Ọlọ́run, gbogbo àwọn ọmọ tí náà Ọlọ́run jẹ́ jèrè wọn.
Àmín.
Gbogbo ọlá ìjọkànṣe Ọlọ́run, bàbá ló mọ̀ náà nù wọ́n pọ̀ bẹ́ẹ̀, gbogbo ọmọ bàbá ló mọ̀, ilé kí wọ́n á di kàmálì ni, ilé kí wọ́n súnmọ́ra ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá dún, tẹ́ ṣàdúrà, tẹ́ sáámi fáfáà wa Buhari àti fáfáà wa, dákun Ọlọ́run, ètò òdùnmẹ́ni kọ̀ọ̀kan ọlọ́mọṣà ṣe fún yín.
Àmín.
Ìjọba inú jẹ́ Ọlọ́run ní ṣe fún yín.
Àmín.
Ajétúmọ̀ bí àǹkó àti ọlọ́jẹ́ àti àfáà wa aládùúgbò mi, ìjọ jẹ́ nǹkó mọ́mọ́ èmi náà fẹ́ wà bẹ́ẹ̀ òní àfáà ọgbọ́n Bọ́lájí, Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Àní pẹ̀lú Ọlọ́run mo ti ṣàdúrà fún gbẹ̀yìn àfáà, gbogbo àwọn ọmọ kéwú, dákun bá àfáà wa ṣe rí, dákun Ọlọ́run jẹ́ àgbàríkà tó fi dá wa náà mọ̀. Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Alálá ilaha illallah, alálá ilaha illallah, alálá
La ilaha illallah.
Àfáà wa rí bí àwọn náà wá wọn ti lọ, Ọlọ́run bá dúpẹ́ fún gbogbo yín.
Àmín.
Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin.
Olúwa Allah fún àbá alájà Ìbàdàn àbó wá sí àgbáyé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.